Wọ́n ní ẹ má gbà o, ẹ má gbà o, ẹ má jẹ́ kí wọ́n wọlé, ẹ má jẹ́ kí wọ́n wọlé, nítorí tí wọ́n bá wọlé, wọ́n á fi ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ aláìṣẹ̀, wọ́n á fi ṣòfò, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní Iraq tí wọ́n pa àwọn professor 500. Àṣé Gumi gan fọ́, Gumi gan ti fọ́ o. Ẹ wo ọpọlọ, ẹ wo òjé tí wọ́n lò láti fẹ́ má jẹ́ kí ààrẹ Trump wọ orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni o, ẹ wá gbọ́rọ̀ lẹ́nu Gumi of Gumi. Bẹ́ẹ̀ ni, Sheikh Ahmad Gumi ni o. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ, Islamic cleric ni o. Ó ti sọ̀rọ̀, ó ní tí ààrẹ Trump bá ṣe bó ṣe sọ, ó ní tó bá gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ tó sọ yẹn, tó dẹ̀ kojú àwọn Islamic agbésùnmọ̀mí, ó ní ó ṣeé ṣe kí ó já sí ohun tó máa gba ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ni yóò bá lọ, nítorí wípé ẹ̀mí aláìṣẹ̀ tí yóò bá lọ yóò pọ̀. Ìbéèrè mi ni pé ìgbà tí ẹ ti pa àwọn aláìṣẹ̀ yẹn, kí ni ìyàtọ̀? À ń sọ pé ẹ̀mí aláìṣẹ̀ tí yóò bá lọ, Gumi sọ pé ẹ̀mí aláìṣẹ̀ tó máa bá lọ á pọ̀, but ẹ lè lajú òṣìlẹ̀ kí àwọn agbésùmọ̀mí máa pa ẹ̀mí àwọn aláìṣẹ̀ yẹn, ṣùgbọ́n tí Trump bá wọlé, ó máa gbẹ̀mí aláìṣẹ̀. Ṣẹ́yìn ò ti gbẹ̀mí aláìṣẹ̀ tẹ́lẹ̀? Ah, ẹ wo, èmi ti sọ, ààrẹ orílẹ̀-èdè US, ẹ dákun, ẹ bá wa wá Sheikh Gumi rí. Àwọn ní kẹ́ orí wọn ní kẹ́ ẹ ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ẹ má ṣẹ́kù ẹgbẹ́ tilétilé bẹ́ẹ̀, nítorí wípé a ò rí nǹkan kan tí yóò ṣe fún wa o lórílẹ̀‐èdè Nàìjíríà, bí kò ṣe pé kó ṣe ìpàdé pẹ̀lú agbésùmọ̀mí, bí wọ́n tún ṣe máa kógun jà wá nìkan ni. Ẹ wo, ẹ wá gbọ́ nǹkan tí Sheikh Gumi sọ. Ó ní if the United States of America under Trump decide to carry out any attack in Nigeria, the result will be similar to what happened in Iraq. Tó túmọ̀ sí pé tí ààrẹ Trump bá gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀, torí pé wọ́n mọ Trump sí pé asọ̀rọ̀ ṣe é ni, asọ̀rọ̀ ṣe bẹ́ẹ̀, nítorí wọ́n ní tó bá wá ṣe bẹ́ẹ̀, tó ṣe bó ṣe sọ, ó ní kò ní yàtọ̀ sí èyí tó ṣẹlẹ̀ ní Iraq tó mú ẹ̀mí professor 500 lọ látàrí bí àwọn Amẹ́ríkà bó ṣe ya wọlé. Ṣùgbọ́n ìbéèrè mi ni pé láti ìgbà yẹn, ṣé Iraq ò gentle? Kó tiẹ̀ wá ṣe léyìí gan, kó tiẹ̀ mẹ́mí àwọn professor tí ò gbádùn àti irú àwọn Sheikh Gumi, kó mẹ́mí wọn lọ, kórílẹ̀‐èdè lè balance. Àbí kí lẹ sọ pé mo fọ̀? Bẹ́ẹ̀ ni o, nítorí wípé àwọn gan pẹ̀lú àwọn tó ń da orílẹ̀‐èdè yìí láàmú. Bẹ́ẹ̀ ẹja tún gbọ́ bó ṣe sọ lọ, bí Gumi ṣe sọ̀rọ̀. Ó ní Trump gan alára gan ti jáde tó sọ ọ́, tó ní òun lòun wà nídìí bí wọ́n ṣe kógun wọ Iran. Ó ní tí àwọn US Army dẹ̀ jẹ ibẹ̀ yẹn, tó dẹ̀ pa ọ̀pọ̀lọpọ̀ àwọn specialists àti generals. Ó ní Trump sọ pé òun mọ̀ ń pa ẹ́ o. Ó ní ẹ wá gbọ́, tí Trump bá ṣe bó ṣe sọ yìí, tó dẹ̀ ṣe à, ó ló máa worst gan o. Fún ìdí èyí, wọ́n ní láti act very fast. Ìbéèrè mi ni pé ṣó fẹ́ lọ sọ fún àwọn agbésùnmọ̀mí as usual ni wípé Trump ń bọ̀, àwọn náà ti máa gbọ́ o? Ẹ wo ara ń tà ń sọ rèé. Gumi lè jáde láti sọ pé Trump máa pa àwọn innocent soul, ṣùgbọ́n ṣé àwọn agbésùnmọ̀mí ò ti pa àwọn innocent soul for no reason? Àwọn dẹ̀ jókòó síbẹ̀, wọn ò dẹ̀ rí kankan ṣe sí, wọ́n dẹ̀ ń wo ẹ̀mí innocent soul tó ń lọ látọwọ́ àwọn agbésùnmọ̀mí. Ẹ jẹ́ gbọ́n tí eléyìí sọ. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ Obinna. Obinna ní ẹ pẹ̀lẹ́ o, orílẹ̀-èdè yìí mo ti rí kí a tún máa fààyè gba chief agbésùnmọ̀mí láti máa comment lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè. Olórí àwọn agbésùnmọ̀mí tó.
Tó ń comment lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè, ṣé ẹ mọ̀ pé orílẹ̀-èdè ti tán? Bẹ́ẹ̀ nìkan ni ẹ wo, ẹ jẹ́ kí Trump kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí àwọn olóṣèlú Nàìjíríà, nítorí criminal ní gbogbo wọn. Ẹ wo, ẹ jẹ́ tó ka àtẹ̀jíṣẹ́ eléyìí. Eléyìí ní bàbá kàtìkàtì lẹ̀ ń sọ lẹ́nu. Bẹ́ẹ̀ ni, kàtìkàtì ni. Ẹ má gbàgbé pé ààrẹ Trump ó ṣọ́ yín o, àtẹ̀yìn àti àwọn ẹ̀mẹ̀wà yín. Wọ́n ní ó ń ṣọ́ yín. Yìí bá dá gbégbèsè, ó ń bọ̀ wá mú yín nìyẹn. Ẹ jẹ́ tún gbọ́n tí ẹlòmíràn sọ. Eléyìí ní ṣe rí àwọn influencer tí Gumi sọ pé ó máa affect, ó dà á pè ní kò fẹ́ sọ fún pé àwọn bókobòko ni òun ń sọ, kò fẹ́ sọ pé àwọn agbésùmọ̀mí lòun ń sọ, àwọn agbésùmọ̀mí tó yẹ pé òun lòun kì wọ́n lẹ́yìn, kò fẹ́ sọ bẹ́ẹ̀ ni ló ṣe dà pọ̀ mọ́ àwọn influencers. No wonder, ó túmọ̀ sí pé ìwọ gan lọ́wọ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, ó lọ́wọ́ ń bẹ̀ o. Bẹ́ẹ̀ ẹja tún ka àtẹ̀jíṣẹ́ ẹlòmíràn. Bẹ́ẹ̀ nìkan ni ṣe rí arákùnrin yìí, kò jẹ́ kó wà láàrin àwùjọ rárá, ó jẹ́ kí ọwọ́ ti tẹ̀ ẹ́ tipẹ́tipẹ́. Bẹ́ẹ̀ ni, torí kò síbi tó bá ṣe Gumi náà ni òun ló máa jáde, á ní agbésùmọ̀mí ń dì, á tún máa sọ ohun tágbésùmọ̀mí demand. Ẹ gbọ́, á tún máa sọ ohun tí agbésùmọ̀mí tó ń demand. Á lóun ṣèpàdé pẹ̀lú àwọn agbésùmọ̀mí tá a rán ẹ ń ṣẹ́. Bẹ́ẹ̀ ẹja kàtẹ́sí ẹlòmíràn. Ìkan ló ní à Gumi ó parọ́, ṣó gbàgbé wípé àwọn agbésùmọ̀mí ò ní àwọn kan ló ń ṣalátìlẹ́yìn fún wọn? Àwọn agbésùmọ̀mí wọ́n dẹ̀ ń lò wọ́n láti fi ṣe a lot of business lórílẹ̀‐èdè Nàìjíríà. Àbí ṣe fẹ́ sọ wípé ẹ ò mọ̀ sí ni? Ẹ wò ó, bẹ́ẹ̀ nìkan ni Alhaji Gumi, wọ́n fọ ẹ̀yìn ni wọ́n á kọ́kọ́ pa o, nítorí iṣẹ́ ọwọ́ yín ò mọ́. Bẹ́ẹ̀ ẹjá tún ka àtẹ̀jíṣẹ́ ẹlòmíràn. Ìkànnì ẹ má má dá Gumi lóhùn, ẹ̀rù ikú ló ń ba bàbá. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Wọ́n ní ẹ̀rù ikú ló ń ba bàbá o. Bàbá wa dọ́gbọ́n da ọ̀rọ̀ náà pè pé ẹ̀rù ikú ló ń bà á, kò fẹ́ sọ̀rọ̀ ni. Ẹ wò ó, ìkan ló tún gbé mi débẹ̀ yìí. Ó ní so Gumi lè rọ̀ báyìí, ó lè gentle. Ó ní látìgbà tí Gumi ti mọ àwọn agbésùmọ̀mí, kò ṣe ti fi wọ́n hàn ìjọba Nàìjíríà, kọ́dẹ̀ tí kọ́tẹ̀ ti mú kọ́ ti mú wọn. Ṣùgbọ́n nígbà tí Trump wá sọ̀rọ̀, ó wá sáré pé ó máa affect àwọn kan. A ò ní rí jù báyìí lọ o, nítorí pé a máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣe àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà o. Gbogbo ẹni tó wá láòní dé, ó máa láòní dé bá ó dàbọ̀.